Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti Ìjọ Ẹ̀dá Tuntun. Òní Ọjọ́bọ̀, ọjọ́ 17 oṣù kẹfà ọdún 2026. Àkòrí: Ìdènà ìwà mímọ́. Ìwé orin, orin 429, Má fara fún ìdánwò. Ẹ̀kọ́ àkọ́sórí. Òun sì wí fún àwọn ọmọkùnrin rẹ̀ pé, èèwọ̀ ni fún mi láti ọ̀dọ̀ Olúwa wá bí èmi bá ṣe nǹkan yìí sí olúwa mi, ẹni tí a ti fi àmì òróró Olúwa yàn, láti nawọ́ mi sí, nítorí pé ẹni àmì òróró Olúwa ni. Ìwé Sámúẹ́lì kínní orí 24 ẹsẹ̀ 6. Bíbélì kíkà. Ìwé Sámúẹ́lì kínní orí 24 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 7. Ó sì ṣe nígbà tí Sọ́ọ̀lù padà kúrò lẹ́yìn àwọn Filistini, a sì sọ fún un pé, wò ó, Dáfídì ń bẹ ní aginjù Engedi. Sọ́ọ̀lù sì mú 5,000 akọni ọkùnrin tí a yàn nínú gbogbo Ísírẹ́lì, ó sì lọ láti wá Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ lórí òkúta àwọn ewúrẹ́ ìgbẹ́. Ó sì dé ibi àwọn agbo àgùntàn tí ó wà lé ọ̀nà, ihò kan sì wà níbẹ̀. Sọ́ọ̀lù sì wọ inú rẹ̀ lọ láti bo ẹsẹ̀ rẹ̀. Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ sì ń bẹ lẹ́bàá ihò náà. Àwọn ọmọkùnrin Dáfídì sì wí fún un pé, wò ó, èyí ni ọjọ́ náà tí Olúwa wí fún ọ pé, wò ó, èmi ó fi ọ̀tá rẹ lé ọ lọ́wọ́, ìwọ ó sì ṣe sí i gẹ́gẹ́ bí ó ti tọ́ lójú rẹ. Dáfídì sì dìde, ó sì yọ́ lọ gé etí aṣọ Sọ́ọ̀lù. Ó sì ṣe lẹ́yìn èyí, àyà já Dáfídì nítorí òun gé etí aṣọ Sọ́ọ̀lù. Òun sì wí fún àwọn ọmọkùnrin rẹ̀ pé, èèwọ̀ ni fún mi láti ọ̀dọ̀ Olúwa wá bí èmi bá ṣe nǹkan yìí sí olúwa mi, ẹni tí a ti fi àmì òróró Olúwa yàn, láti nawọ́ mi sí, nítorí pé ẹni àmì òróró Olúwa ni. Dáfídì sì fi ọ̀rọ̀ wọ̀nyí dá àwọn ọmọkùnrin rẹ̀ dúró, kò sì jẹ́ kí wọ́n dìde sí Sọ́ọ̀lù. Sọ́ọ̀lù sì dìde kúrò ní ihò náà, ó sì bá ọ̀nà rẹ̀ lọ. Ẹ̀kọ́ nínú ihò dúdú ní Engedi, a gbé ohun tí ó dàbí ìrísí àṣeyọrí wá síwájú Dáfídì. Sọ́ọ̀lù, ẹni tí ó ti ń wá ẹ̀mí rẹ̀, rìn láìsí ààbò sínú ihò náà gan-an, níbi tí Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ ti ń sápamọ́ sí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn ọmọkùnrin Dáfídì ṣe àgbékalẹ̀ ìrọ̀rùn yìí gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ àtọ̀runwá tí ó ṣẹ, tí wọ́n rọ̀ ọ́ láti pa ọba náà kí ó sì fòpin sí àwọn ọdún ìgbèkùn rẹ̀ tí ó le koko. Àkókò líle yìí fi ìdánwò ẹ̀mí pàtàkì kan tí gbogbo onígbàgbọ́ dojúkọ hàn: ìdánwò láti túmọ̀ ipò tí ó rọrùn gan-an sí ìfọwọ́sowọ́pọ̀ àtọ̀runwá láti ru àwọn ààlà ìwà rere Ọlọ́run fún ìtura ara ẹni. Dípò kí ó pa Sọ́ọ̀lù, Dáfídì kàn gé etí aṣọ ọba ní ìkọ̀kọ̀, àti pé ohun tí ó ṣe yìí mú kí ẹ̀rí ọkàn rẹ̀ mú lẹ́sẹ̀kẹsẹ̀. Ìdánilójú yìí fi ìmọ̀lára jíjinlẹ̀ tí ọkàn Dáfídì ní sí ètò Ọlọ́run tí a ti fìdí múlẹ̀ hàn. Níbi tí ọkàn ara bá ti ń ṣe ayẹyẹ àǹfààní ìkọ̀kọ̀, ọkàn tí ẹ̀mí ń darí mọ̀ pé bíba ọlá ipò tí Ọlọ́run yàn jẹ́, àní ní ìkọ̀kọ̀, jẹ́ ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run. Ìrònúpìwàdà kíákíá tí Dáfídì di iṣẹ́ rẹ̀, ó sì fi hàn pé ìwà tòótọ́ aṣáájú ni a fi ń wọn ohun tí wọ́n kọ̀ láti ṣe nígbà tí a bá fi ìdánilójú hàn pé a kò ní fi ìyà jẹ wọ́n. Dáfídì dá àwọn ọkùnrin rẹ̀ tí wọ́n bínú dúró ṣinṣin láti kọlu Sọ́ọ̀lù, ó sì fi ìdúró rẹ̀ múlẹ̀ nínú òtítọ́ ìtọ́jú Ọlọ́run tí kò ṣeé yípadà. Ìwà ìkóra-ẹni-níjàánu yìí ba ìtẹ̀sí ènìyàn jẹ́ láti lo àìlera ìwà rere ti ẹni tí ó ní àṣẹ gẹ́gẹ́ bí ìdí fún ìṣọ̀tẹ̀ ara ẹni. Fún onígbàgbọ́ tuntun, Engedi kọ́ wa pé ìgbéga ìjọba tòótọ́ kò lè jáde láti inú ìparun àyànmọ́ ẹlòmíràn láìléwu. A gbọ́dọ̀ ní ìdàgbàsókè ẹ̀mí láti dúró, láti pa ìmọ̀ràn ara mọ́, kí a sì jẹ́ kí Ọlọ́run ṣe ìdájọ́ àti agbára ìyípadà gẹ́gẹ́ bí àkókò pípé àti ọ̀nà òdodo rẹ̀. Ẹ̀kọ́ àmúrelé: Ìrọ̀rùn àyíká kì í ṣe àṣẹ àtọ̀runwá láti kọjá ìlànà ẹ̀mí láti fi ipá mú ìgbéga ara rẹ. Àdúrà: Bàbá ọ̀run, fún mi ní ọkàn tí ó ní ìmọ̀lára jíjinlẹ̀ sí ìgbàgbọ́ Ẹ̀mí Mímọ́ Rẹ, pàápàá jùlọ nígbà tí àwọn ọ̀nà àbájáde sí àṣeyọrí tàbí ìrànlọ́wọ́ ara ẹni bá rọrùn láti rí gbà. Gbà mí lọ́wọ́ ẹ̀tàn ṣíṣe àkókò àǹfààní fún ìfẹ́ Rẹ nígbà tí ó bá ba ọ̀rọ̀ Rẹ jẹ́. Àmín. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.